وهو علي ضامن أن أدخله الجنة أو أرجعه إلى مسكنه.
أو أرجعه.
أو أرجعه إلى مسكنه. أو أرجعه إلى مسكنه الذي خرج منه نائلا ما نال من أجر أو غنيمة. ومثل
ولمسلم. ولمسلم.
ولمسلم. ومثل المجاهد في سبيل الله، والله أعلم بمن يجاهد في سبيله، كمثل الصائم القائم. وتوكل الله للمجاهد في سبيله أن توفاه أن يدخله الجنة أو يرجعه سالما مع أجر أو غنيمة. وعنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من مكلوم يكلم في سبيل الله إلا جاء يوم القيامة وكلمه يدمى لون الدم وريح ريح المسك. وعن أبي أيوب الأنصاري رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: غدوة في سبيل الله أو روحة خير مما طلعت عليه الشمس وغربت. وعن أنس بن مالك رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: غدوة في سبيل الله أو روحة خير من الدنيا وما فيها. وعن أبي قتادة الأنصاري رضي الله عنه قال: خرجنا مع رسول الله صلى الله عليه وسلم إلى حنين، وذكر قصة، وقال رسول الله صلى الله عليه وسلم: من قتل قتيلا له عليه بينة له سلبه، فقالها سلبه، وقالها ثلاثة.
طيب، الحمد لله، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد. أدوكفل وباوة أترى لكم كيولون أتيانو ركبا النبوة محمد صلى الله عليه وسلم وأرى لياتا وصحابة النبوة محمد صلى الله عليه وسلم àti gbogbo ẹni tí máa ń tẹ̀lé súnnà nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam tí ó fi dìjọ́ alkiyama, ìlú amásákàwà náà kúnnú wọn wò. Àmín. Kitabul Jihad, ibi tí a ti bẹ̀rẹ̀ kíkànú tírà Umdatul Ahkam lil Hafiz al-Maqdisi rahimahullahu ta'ala lónìí, òun ni ọ̀rọ̀ al-jihad. Kí la ń pè ní al-jihad? Kí sì ni àwọn èèyàn ń pè ní aljihadu tí è ṣe aljihad? Bẹ́yàn bá wá fẹ́ ṣe aljihadu fi sabilillah, kí làwọn àdájọ́ tí ṣẹ̀ríà là kalẹ̀ pé òfin ní tẹ́yàn gbọdọ̀ tẹ̀lé? Wa in kunta mujahida, kọ́dà bẹ́yàn bá jẹ́ ẹni tí ń jagun sójú ọ̀nà tọ́lọ́. Ká tó bẹ̀rẹ̀ sí ka ahadithul kitab, àwọn ahadithu tí al-Imam al-Maqdisi ó mú wá nù tírà yìí, kọlọ́nkọ́ mọ́sá san wọ́n lẹ́san dáadáa. Ọ̀rọ̀ nípa jihadu pẹ̀lú gbogbo oríṣiríṣi tí àwọn èèyàn ti lẹ̀ mọ́ àti táwọn kan náà fẹ́ yọ kúrò nínú jihadu, gbogbo ẹ̀ ní ṣẹlẹ̀ láyé lónìí. Àwọn kan kó tí ò sí nínú jihadu bọnú aljihadu. Nítorí wá sí pé ní jihadu, àwọn kan torí pé báyé ti dà pé ẹ má wí mọ́, wọ́n fẹ́ máa yọ kúrò nínú aljihadu.
Wal amana, amana tí gbogbo ẹni tí ń bá ń yanu, tí ń bá ń sọ̀rọ̀ pé qala Allahu qala rasuluhu sallallahu alaihi wasallam, wal amanatu taqtadi, amana yìí jẹ́ ó jẹ́ dandan pé wí bọ́lọ́wọ́ àtànẹ́bì ti wí sallallahu alaihi wasallam, má fi kún, má sì yọ kó ń bẹ́. Ọlọ́run ọmọ ẹ̀dá tó dá kó tó gbé gbogbo òfin tó gbé kalẹ̀ kalẹ̀. Ẹ̀ríkàwọ́ mọ́ rò pé á eléyìí ò ṣe wí lónìí, àbí á ẹfẹ́ léyìí kún tí ń da nǹkan rú òjò báhùn lọ. Òun ni pé pàtàkì jùlọ lásìkò tá wà yìí, ọ̀rọ̀ nípa jihadu nínú tí gẹ́gẹ́ bí mo ti wí, tí ò sí ń bẹ wọn lẹ̀ máa wọ́n fi ń kún. Èyí tí ń bẹ ń bẹ ara wọn kan tó dóńdó pé á ẹ̀mọ́ sọ yíò mọ́ ayé ọgbà báhùn nísìn. Àmánà ìlmíyà sì ní pé wí bọ́lọ́run àtànẹ́bì rẹ̀ ti wí sallallahu alayhi wasallam. Ẹni ọba wá lọ́lọ́run ò wí dá, kọ́lọ̀ bá Ọlọ́run ọba jà, ó ṣe ìṣerú òfin báyìí. Àmá ò lè pé ntọ́lọ́run wí kò wí dá àbí ẹ má wí. At the same time náà, ntọ́lọ́run ò sì pè ní jihadu, a lè pè ní aljihad. Lápèjúwe kẹfì gbọ́miyé, nílọrin bí náà ni pé mo ti mention rẹ̀ níbì kan, pé lọrin bí mo ti sọ bọ̀ tí lọrin ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ọmọ kan ló wá bá mi pé òun fẹ́ kí n sọ̀dájọ́ ṣẹ̀ríà fún un nípa ń tó ṣẹlẹ̀ láàrin òun àti tani, láàrin òun àti bàbá bàbá òun, grandfather rẹ̀ tí ń gbé ọ̀dọ̀ rẹ̀. Ọmọ yìí ò ní bàbá láyé mọ́, àmọ́ ń gbọ́dọ̀ bàbá bàbá rẹ̀. Ọmọ yìí mùsùlùmí ni, bàbá bàbá rẹ̀ yìí Kiriyó ni, àmọ́dọ̀ rẹ̀ náà ní ń gbé tó fi dàgbà. Ọ̀dọ̀ ẹ̀ náà ló ń gbé tó flọ́n fi ní kóhun orí Ìsìláàmù tó sì di mùsùlùmí. Bọ̀tí bí tí mọ̀ ń lọ di pé kí lọmọ yìí ló ṣẹlẹ̀? Ó ní bàbá yìí ti mọ̀ pé òun kírun, ó sì ti mọ̀ pé mùsùlùmí lòun. Òun wá mọ̀ ń tó ṣẹlẹ̀ lọ́jọ́ kan, òun wálé. Tó wọ́n kàn rí ni pé ọ̀rọ̀ bàbá ń lé ń jọun. Párá tí bàbá ọ̀tẹ̀ wá dáhùn lọba mádà. Wọ́n wò pé òun lè gbàdá yìí lọ́wọ́ yín tí ò sí nǹkan kan tí ẹ ṣe, torí pé ọmọ tí ọmọ yìí wà ní Kwara Polytechnic ń gbà wọn, kìí sọ ọmọ kékeré. Bàbá bàbá rẹ̀ sì ní ẹ mọ̀ pé bí yẹn bá ti ń dàgbà, agbára ọmọ dínkù ni. Ọ̀tọ́jọ́ ọmọ tó lẹ́kọ̀ọ́, ó lóun wá sá, òun sá jáde ní ìbọ̀wọ̀ fún bàbá bàbá òun, kìí ṣe pàgbára wọn káwọn. Ẹ mọ̀ pé àwọn àgbàlagbà míì náà aláṣejù lẹ́lòmíì. Báyìí pàgbàlagbà tí òun náà nílàákàyè dáadáa ni, yóò wò kọmọ yìí pọ́n lé ni. Bàbá yìí tún wá ń lé. Oníbòun ti sá náà, bàbá ń lé òun tòun ti àdá lọ́wọ́, òun sáà ń sá lọ tóun náà ni. Nígbà tó wá di pé àwọn fi ń rin bí 100 meters, gbogbo àwọn ará àdúgbò náà rí àwọn, wọn ké mọ́ bàbá pé kí ló wá lè tó bá wọn? Kí ni wọ́n wá fẹ́ béèrè? Ibi tọ́rọ̀ wà gan nù o. Wọ́n wá lọ rí àwọn kan náà, bóyá àwọn ẹgbẹ́ rẹ̀ náà ni, bóyá àwọn àfáà bí irú tiẹ̀ náà ni. Ó ní wọ́n wá ń sọ fún un pé ó sì rí jihadu, ọ̀n họ, ọ̀n sá. Ọkàn jọ bí ẹ̀rin ni o, ìpàlọ́ o, tó ṣẹlẹ̀ ń lọrin àyìn ni o. Pé èyí ń lọ́wọ́ lọ́kàún láyà pé sóhun ò ti sẹ lọ́hun báyìí, fi wá bá mi pé kí ni kóhun ò ṣe. Ó ní nítorí tí wọ́n wí fún un ni pé orí jihadu, ó ṣe kí ni? Ọ̀sá, kèfèrí yọ àdá sí ọ, ọ wá ń sá fún un. Bó yẹ kó dúó ní bọ́bá pé òun ló lè gbẹ̀mí rẹ ni, bí wọ́n ló sì lè gba títí ẹ̀ ni. Jihadu nù, ó dàbí ẹ̀rín àbí, but kìí ṣẹ̀rín. Ọlọ́run ló mọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí a ti fi ntọ́lọ́run ọ̀wí ta ti ń wí sọ́lọ́run lẹ́nu bẹ́ẹ̀. Ọba ìpérò ọmọ yìí lọ bá rú wọn bẹ́ẹ̀ náà ni tó ṣe fátúwá fún náà pé lọ bá bàbá bàbá rẹ̀. Ọba yọ àdá sí ọwọ́ náà yọ dà sí. Jẹ́ bẹ́ẹ̀ ni tí ń jẹ́ jihadu. À ń sọ̀rọ̀ aljihadu fi sabilillah. Ìyẹn ni pé Ìṣe jihadu sójú ọ̀nà tọ́lọ́run la wí o. Bẹ́ẹ̀ bá ti ní kí sójú ọ̀nà tọ́lọ́run lòun ṣe, òun lọ́mọrú jihadu. Àmọ́ jihadu ló kọ Ọlọ́run, kí ni ìdájọ́ ẹ̀? Ara tí mo fi ní ó ṣe pàtàkì tí tíra ọ̀rọ̀ ń pa jihadu àti Imam Maqdisi fẹ́ wí fún wa yìí. Lásìkò tá wà yí pàtàkì jùlọ, ó ṣe pàtàkì púpọ̀. Nínú. Ẹ̀kejì, mo ní méjèèjì náà là ń rí lọ́yé lónìí, tí ò sí nínú jihadu táwọn èèyàn fi ń bọ̀. In tí ń sì ń bẹ̀m̀bẹ̀ táwọn kan fẹ́ ṣe kíní, tí wọ́n fẹ́ yọ. Àwọn kan bẹ láyé lónìí nísìn, wọ́n ní jihadu táwọn bil qalam, jihad with pen. Àwọn ọmọ pé jihadu mí ń bẹ máa fi jihadu kíní, jihadu pé ẹ má ta ló ní ìjà, ta ló ní kíní ọ̀n. Jihadu lè ní ìjà nú, ó lè ní kíní, ó lè ní ìjà nú mẹ́nà. Gbogbo ìdá nẹ́bí jà sọ́lá ẹ parẹ́ kò nú síra ní. Àmọ́ ǹjẹ́ gbogbo jihadu náà nìjà? Kàlà, kò rí bẹ́ẹ̀. Tí ń jòdòdó ni pé gbogbo jihadu náà kí máa túnmà kíni, kí máa túnmà kíni, ìjà. Olúwa sọ nínú Al-Qur'an al-Karim pé wàjáhid bihi, wàjáhidhum bihi jihadan kabira. Bihi ń bẹ̀rún, pronoun bẹ̀rún, kí lọ́lọ́run wí? Bil Qur'an al-Karim. Olúwa ní fi Al-Qur'ani jákíní, fi jákíní, fi já jihadu. Àjẹ́ pé jihadu kan bẹ tó ipé ní tó fi já ní kíní, Al-Qur'an al-Karim. Kọ gbọ́yé, kọ wá lè fi ṣàlàyé fún gbogbo ẹn tí ó bá mọ̀ tí ń wí pé hàn bọ́lọ̀n ti wí kọ́ bó ti wí ní. Hadha jihad. Ọlọ́run tó wílé iná ló sì tínú kíní, wa tujahiduna bí amwalikum wa anfusikum. Idhan hunalika jihadun bil amwal. A jẹ́ pé jihadu kan bẹ téèyàn ṣe kíní, owó la fi jà. Hadha min al jihad. Òun ni kéèyàn fẹ́ yọ kan kó nú ẹ̀ bí yàn bá ní kò sí lè yí ń bẹ́. Wal jihadu bil anfus, wal jihadu, Olúwa ní wa tujahiduna fi sabilillahi bí amwalikum wa anfusikum. Ẹfẹ̀ mi yín ja jihadu. Idhan aljihadu tí ó lè mẹ́mí yàn lọ, jihadu ni. Aljihadu tí yíò ó fowó já, jihadu ni. Aljihadu tí yíò ó fọ̀rọ̀ Ọlọ́run kóhun náà gbọ́yé kó lè fi ṣàlàyé rẹ̀ fẹ́ni tí ó mọ̀, hádà aidan min aljihad. Ìyẹn ni pé eléyìí, àfi ká wí sọ́tún sósì. Gbogbo ẹni ó fẹ́ sọ jihadu di pé ní tí ń jẹ́ jihadu nìkan ni ká jà, nǹkan ìfóhun náà kò rí bẹ́ẹ̀. Àmọ́ ní ó bá fẹ́ yọ jà kó nù jihadu náà, ká ìfóhun náà pé kíni, ìsọkúsọ lọ ń sọ. Ànábì jà sallallahu alaihi wasallam. Àmọ́ ǹjẹ́ gbogbo nǹkan náà ni ìjà? Kọ́dà Al-Qur'ani ò wí bẹ́ẹ̀. Láfirí wajahiduhum bihi jihadan kabira wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn eléyìí ló nídi ká ṣàlàyé rẹ̀ lónìí. Òun ni kò fi ní jẹ́ pé tí Ọlọ́run ọ̀bẹ̀ wá èèyàn máa ṣe yóò rò pé tọlọ́run náà lòun ṣe. Bí irú ẹni tí bàbá bàbá tó yọ àdá sọ́mọ tí wọn ò sí lójú ogun, bàbá yìí náà ní ń fún lóúnjẹ o, ọ̀dọ̀ ẹ̀ náà ní ń gbé o, wọ́n ní kó kọjú sí jihadu nù. Ẹni ọba kọ́ ránra wọn sí sálìkì àmọ́ náà méjèèjì, jihadu kélé yìí, jihadu kọ́. Torí náà, òun ní àlàyé tí ó máa wá fi kìtàbí al-jihad. Kọ́lọ́n kó má ṣe ṣe, kó ṣe gbígbọ́yé rẹ̀ rọrùn fún wa, kó wá ṣe lílò rẹ̀ kó ṣe ní kíni, kó ṣe ní rọrùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Kitabul jihad. Lára tó tún yẹ ká ṣàlàyé ń pa rẹ̀ ká tó bẹ̀rẹ̀ sí máa mú ọ̀rọ̀ al-jihadu lẹ́sẹlẹ́sẹ pẹ̀lú ahadithu. Kí ni ìdájọ́ jihadu? Aljihadu fi sabilillah. Pàtàkì jùlọ, aljihadu tí ó ní jànú, aljihadu tí ó ṣe kíni? Aljihadu bil anfus, aljihadu bí jihadu téèyàn fẹ̀mí rẹ̀ já. Ẹni ọba yọ yíò ń kó nú jihadu ẹlọ́rọ̀kọ̀rọ̀ ní sọ. Torí pa Nabi ṣe kíni? Jahada Nabi sallallahu alaihi wasallam bi nafsi, wa jahada sahaba ridwanullahi alaihim bi anfusihim. Bí wọ́n ti já tẹ̀mí ni wọ́n já ti kíni, wọ́n já tówó. Uthman bin Affan radiyallahu anhu, ọ̀gá wa Uthman bin Affan, òun fi owó já jihadu débi tá Nabi ní ma darra Uthmana ma fa'ala ba'da al-yawm. Ma darra Uthmana ma Kò sí tí Uthmanu ó ṣe tí ó kò nira bá mọ́ lẹ́yìn tó ní tó ṣe. Kí ni Uthmanu ṣe ń jọ náà? Ọ̀nà owó tẹ́nìkan ọ̀nà rí sójú ọ̀nà tọ́lọ́run. Torí náà gbogbo ẹ̀ ní bẹnu Ìsìláàmù. Òun ni òfisẹ́ nìkan tí ó pé ọ̀rọ̀ jihadu ọ̀kàn wa, ó nìkan nú gbogbo tọ́lọ̀ ní kẹ́yìn ò fi ja jihadu. Torí náà àwọn eléyìí ni bàbá wá ń sọ̀rọ̀ eléyìí tó kọ́mọ̀ jù tí yá sì gbọ́ máa pọ̀ ń bẹ́, òun náà ni aljihadu bí bil anfus. Jihadu tí ìjà bá dé, ó níbi tọ́rọ̀ máa dé kó tó di kíní, kó tó díjà. Gbogbo ẹ̀ lákànú àhàdìsù tí Imamu Maqdisi ó mú wáyìí. Kọ́dà Nábì òkè áfíjà bẹ̀rẹ̀ sallallahu alayhi wa sallam. Ẹ ṣe báyìí, bí wọ́n bá gbà, Alhamdulillah. Bí wọ́n bá gbà, ẹ ṣe báyìí. Bí wọ́n bá tún gbà, ẹ ṣe báyìí. Ló tó wá kan bí wọ́n bá ló díjà, ẹ̀yin náà ẹ jà. Gbogbo ẹ̀ ló létò. Kọ́dà bá bá wá ń jà náà, ta là ń bá jà? Kò sínú ṣẹ̀ríà Ìsìláàmù pé àwa wà lórí òfurufú, àwa ń ju bọ́m̀bù lórí àti ẹni ọmọ wà àtẹni tí ó mẹsẹ̀ pé nǹkan kan náà kú ní gbogbo wọn. Àbúrò eléyìí táwa náà ń dánwò tí Mùsùlùmí ń dánwò lónìí, àwọn èbó kan ṣe kíní kan ní àìmọye mẹ́lì, kéèyàn wá wá gbé ẹbẹ́lẹ́sìn kan náà lòun àtàwọn eléyìí tẹ́mi rẹ̀ jọ ń gbéyà iná jẹ́ ń gbẹ̀san tí èbó Amẹ́ríkà ṣe. Ọlọ́run ọ̀ràn yọ léyìn o. Ọlọ́run ò ṣe kíní ọ̀rọ̀ léyìn lẹ́ni tí ẹ bá ṣe pẹ́ wà. Òun ní Ìsìláàmù ṣe pín pé gbogbo èèyàn ìmọ̀ kọjẹ́ ni tó pé ní zú ahadin, májẹ̀mú ń bẹ láàrin ara yín, kìí ṣe lẹ́sìn rẹ̀. Àmọ́ ọmọ gbégbé tí ẹ lálàáfíà, èmi náà mọ̀ sí kíní, ìmọ̀ gbégbé tèmi lálàáfíà. Ọwá wà nínú àwọn tá pè ní ahalu harbin, ahalu pé àwọn eléyìí o, kò sádéhùn kan láàrin wa, bọ́ọ̀bọ́ ọpá, bọ́ọ̀bọ́ bú lẹ́sẹ̀ láàrin àwa àti ẹ̀yin. Gbogbo ẹ̀ ní ṣẹ̀ríà là kalẹ̀. Ànábì lẹ́ni tádéhùn bá ń bẹ láàrin yín, àdéhùn ẹ máa bẹ ti yín, àwa náà máa bẹ ti ẹ máa ṣẹ̀sìn ti yín. Àwọn ẹni ó bá yọrú eléyìí ń pa lẹ́yìn, Ànábì ní kíni, lam yarih rahihatal janna. Mùsùlùmí tó bá yọrú eléyìí ń pa, kò ní gbóòórùn àlìjánnà bẹ̀lẹ̀ yọwọ́. Hadha qawlu nabi sallallahu alaihi wasallam. Àwọn ń da gbogbo ẹ̀ pọ̀ lónìí, àwọn dì kíní mára àti ní supamákẹ́ẹ̀tì, àti kọ́dà wọ́n wá ń gbé mára lọ mọ́sálásí nísìn gan. Gbogbo eléyìí Olúwa ọ̀bẹ̀ wá o. Ẹni ó bá sì báyìí lọ́dọ̀ Ọlọ́run yóò rojọ́ tí ó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ibn Mas'ud nínú àwọn sọ̀hábì Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ní inna min waratatil amr. Nínú àwọn ọ̀rọ̀ tí èèyàn wé mọ́ra ẹ̀ lọ́rùn tí ò ní rí já, òun ni Kẹ́mi ọbọ́ lọ́wọ́ yẹn láì nídìí. Waratat, nínú tí èèyàn fọwọ́ rẹ̀ tí òun náà lọ́lọ́ mẹ́rẹ̀ lọ́rùn tí ò sí bí òun ọmọ bí ó ti bọ́m̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́dà bí èsẹ kíni, bí èsẹ mùsùlùmí, ẹni tí èsẹ mùsùlùmí ìran méjì ni wọ́n. Ẹni àjọ ń jà, báwa la bá kọ́ mú ní, bóun la bá kọ́ mú wa, ahlu kíni, ahlu alharb. Àmọ́ bẹ́ẹ̀ náà látàrí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì láwọn kan bẹ mu'ahadun, àwọn tádéhùn bẹ láàrin yín, ya àjọ ṣẹ̀sìn lóòtọ́ o. Àmẹ́yìn ọmọ bẹ láyé tí yín, àwa náà mọ̀ sí kíní, a mọ̀ sí tiwa. Ẹ̀ ní dí wa lọ́wọ́, báwa náà ti ní dí lọ́wọ́. Ànábì ní bẹ́yàn bá pa mu'ahadu nílùú Ìsìláàmù, nílùú tíjọba Ìsìláàmù wà, lam yarih rahihatal janna. Ẹni bí ò ní gbóòórùn àlìjánnà bẹ̀lẹ̀ yọ́wọ̀. Ọlọ́nkọ́ mọ́sá ṣàánú wa, ẹ dákun, ẹjá wádìí ń pa Ìsìláàmù gidi, al-mabni ala al-kitabi was sunnah. Kí lOlúwa wí, kí l'Ànábì wí, sallallahu alaihi wasallam. Kí wọ́n má máa wá ṣe wàhálà lórí ntọ́lọ́run ọ̀bẹ́, yóò tún wá dálì kìyámà, tólúwa sọ pé ta ń bẹ̀ ọ́. Ẹ wo tán ọ̀kan náà àwọn ọ̀gá wa, nínú àwọn sọ̀hábì Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n wà lójú ogun lóòótọ́, kódẹ̀ ahlul harbi, ẹni tí wọ́n jọ ń jagun tó lẹ́tọ́ àti pa. Ẹni yìí wá rí ẹ̀rù bà, ó bá ní ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Ó ní ìgbà tó rí dà tán ló ń ṣe ashhadu, ó kò láyé lónìí. Kí l'Ànábì wí? Ànábì ní aqataltahu ba'da an qala la ilaha illallah. Ó sì pa lẹ́yìn tó ní la ilaha illallah. Sọ̀hábí yìí ni ọkàn wí lásán torí ìdà tó rí ni. Kí l'Ànábì wí lé?
Halla shaqaqta qalbahu. Ọlágbáyà rẹ̀ ọmọ tí ń bẹ ní ẹ̀yìn. Ọ̀gá wa nù o. Bí ẹ bá lọ́gá míì tí ń tẹ̀lé, kó wí kó jẹ́ agbọ́, àmọ́ ọ̀gá ti wa Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wallahi àwọn ìlànà tó fi lélẹ̀ ní. Ní sí ń repeat ẹ̀. Gbogbo ìta ń wí yọ̀ wá pé bí àwọn kan tí wọ́n fẹ́ gbọ́ pé ogun ń bẹ nínú Ìsìlámù, ìjà ń bẹ o. Àmọ́ lẹ́tọ̀ ọlẹ́kọ̀ọ́ bí kíni gbẹ̀yàn ti ìjànú Ìsìlámù. Ó sì ní tí máa ṣáájú kó tó ṣe kíni, kó tó kànjà. Gbogbo ẹ̀ l'Ànábì là kalẹ̀, ẹ ṣe báyìí, bí wọ́n bá gbà, bí wọ́n bá gbà, ẹ ṣe báyìí, bí wọ́n bá gbà, ẹ ṣe báyìí. Bí wọ́n bá wá láwọn ò gbà náà, ìjà ní bismillah. Gbogbo eléyìí ló ní ẹ̀kọ́ fi shari'atina al-islamiyya. Ọ̀rọ̀ nípa jihadu, ọ̀rọ̀ tí ó kẹnu púpọ̀ ni. Àmọ́ mo fẹ́ láti ṣe àwọn muqaddima yìí láwọn ọ̀rọ̀ àkọ́sọ̀ yìí, yóò jẹ́ a lè máa gbàgbọ́ yé gbogbo tí a bá máa wá padà kà nínú ahadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Na'am. Hadith alákọ̀ọ́kọ́, an Abdullahi bin Abi Awfa radiyallahu anhu. Abdullahi bin Abi Awfa náà àwọn sahabi Ànábì Muhammad sallallahu alaihi wasallam, òun ló gba hadithi wá. أن رسول الله صلى الله عليه وسلم في بعض أيامه التي لقي فيها العدو انتظر حتى إذا مالت الشمس قام فيهم فقال: أيها الناس، لا تتمنوا لقاء العدو واسألوا الله العافية. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí Ibn Abi Awfa ti gba hadithi wá, fi ba'di ayyamihi allati laqiya fiha al-adu. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ nínú àwọn ọjọ́ kan, nínú àwọn àsìkò kan tá Nábì wà lójú ogun pẹ̀lú àwọn ọ̀tá tó pàdé pẹ̀lú kíni, àwọn ọ̀tá tí wọ́n jọ ń jagun. Ní tí Ibn Abi Awfa fẹ́ fún wa ní ìròyìn rẹ̀ ló ṣẹlẹ̀. Intadhara hatta idha malati shams. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn ọ̀tá ń bẹ níwájú tí wọ́n jọ ń jà, tí wọ́n fẹ́ pàdé ara wọn. Ànábì ó wá kú gìrì lọ pàdé wọn, Ànábì ń lọ́ra díẹ̀ kó tó jáde, títí tó fi di kíni, hatta idha malat ash-shams, títí tó fi dìgbà tí oòrùn yẹ àtàrí. Ìyẹn ni fi waqti az-zawal. Ìgbà tó oòrùn yàtàrí nígbàtá, lẹ́yìn ìgbà tó bá yàtàrí la máa kírun o, la máa kírun búrí. Wọ́n lá Ànábì ọkóra dúó, intadhara, ó retí. Gbígbà tí yẹn wó pé ẹ má ti lọ kè tásìkò tá jáde. Ànábì ń wo àsìkò títí tó fi di hatta idha malati shams. Qama fihim, ńgbà tí òòrùn yàtàrí tán yìí, Ànábì wá dìde. Ara ń tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kọ́kọ́ máa ṣe nù. Yọ́ àdírẹ́sì gbogbo ẹni tí ń kó lójú ogun. Gbogbo ń táwọn tí ń wí látàárọ̀ yẹn, àdírẹ́sì Ànábì fún wọn ńgbà wọn bá ń lójú ogun ibẹ̀ láti mú. Ànábì ó kìlọ̀ fún wọn pé bá ti ń lọ yóò báyìí ni o, báyìí ni o. Ànábì máa ṣe bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. But ká tó lọ wájú kò ń bí eléyìí, hatta idha malati shams. Kí ni fíkíwù hadith yìí ń bí? Pé Ànábì ní sùúrù, ọlọ́ra, ó retí títí tóòrùn fi yàtàrí. Níbi àwọn àsìgbọ́ tó dé ayé lónìí, àìkéwú débi tó yẹ kéèyàn ó kéde, unfortunately. Ó sọ àwọn kan di az-zawahir. Al-ish? Àwọn àbí az-zahiriyun. Àwọn táwọn àfáà máa ń pè ní zahiri. Pé wọ́n bá Ànábì ti wí ní, ṣé funfun ní? Funfun ní. Kí ló dé tá Ànábì fi wí ń funfun, àwọn ò fẹ́ gbọ́. Irú wọn bí wọ́n bá túrú àdífì yìí báyìí, wọ́n lè pẹ́ ni ọ bá jáde lọ ja jihadu kóòrùn ó tó yàtàrí, òun bídíà ní. Kí lè rí Ànábì retí títí tí kíni, títí tó wọ́n sì lè lọ jẹ jihadu kóòrùn ó tó ya, òun bídíà ni ọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ti sọ di bídíà bẹ́ẹ̀ lónìí tí ó sì sínú bídíà. Torí pé ilmu, ìmọ̀ ń pa usulul bídíà ìgan ìmọ̀ ni. Ilmu usuli al-bídíà. Kí là ń pè ní bídíà? Ẹ̀kọ́ ni téèyàn bá kọ́. Òun ní gbogbo ránran tẹ́ ń gbọ́ lónìí, ó fi síbí jẹun, ó ti di bídíà, ó ti di kèfèrí. Wàláhì àìlẹ́kọ̀ọ́ tó ni. Àìní tó ni.
Alimamu Nawawi ńgbà tó dáàrin yìí, Alimamu Nawawi náà hàn Ànábì ní sùúrù tí oòrùn fi yẹ̀ nítorí pé gbà wọn ní strategy ogun. Ànábì rí pé ogun tá fẹ́ jà yìí o, ká ní sùúrù di kíni, ká ní sùúrù di kíni. Di Alimamu Nawawi nítorí nígbà náà atẹ́gùn máa fẹ́ lọ́nà kan tí ó ràn ìmúra wọn tí wọ́n mú lọ́wọ́. Kìí sí pà Ànábì wá ṣe ń ṣe pé ní ẹ̀rẹ́ ìwọ tó bá ti jáde, tọrọbọ́pọ̀lọpọ̀ sí ń tútù kútù lónìí nù. Ànábì ò fi síbí jẹun, ò sì fi síbí jẹun. Ànábì ò gbogbo àwọn gbogbo tí ó yẹ ká máa gbọ́. Ànábì ò Ànábì dínran jọ kó mọ́ ò dínran. Lil-asaf, lil-asaf, lil-asaf. Ó yẹ kíyàn ó ní ma ń pa kí là ń pè ní usulu albida. Kí ni jẹ́ bídíà? Kí ni ó tó sọ nǹkan di bídíà bá Ànábì ọba sí sallallahu alayhi wa sallam? Torí náà ká má fi kúrò lórí ọ̀rọ̀ aljihad. Kò túnmọ̀ pé Ànábì ní dandan o, bíyàn bá fẹ́ jáde jihad, torí bàbá máa ké lónìí wà láyà rẹ̀ tí ó tù bẹ́. Pé ẹ̀yin ṣe lè lọ jihad kí kóòrùn tó ẹgbọ́ pé ìntàgọ́ra bídí àlẹ́sẹ̀ ohun kò rí bẹ́ẹ̀. Àwọn kankan bẹ tó nídìí tá Ànábì fi ṣe sallallahu alaihi wasallam. Lórí ọ̀rọ̀ jihad tá ń wí náà, nígbà wọn fẹ́ jagun Bádírù, nígbà wọn jáde ọ̀tọ̀ níbi tá Ànábì ní kí wọ́n dúó sí sallallahu alaihi wasallam. Ọ̀kan náà àwọn sọ̀hábì Ànábì Muhammad sallallahu alaihi wasallam ló wá bá Ànábì pé a wahyun am ra'yun? Wa Ànábì ibi tó ní àdó yìí, wáhàyí látọ̀dọ̀ Ọlọ́run ni àbí kíni? Àbúrò pé ibi tí strategy ogun dá ká dúó ni. Ànábì ní ráyù, mo rò bẹ́ẹ̀ ni kí rí wáhàyí kankan. Oní tó bá jẹ́ bẹ́ẹ̀ ibi tá fẹ́ dúó yọ̀ dá o, ọwọ́ tètè bà wá ní níyà. Ànábì sì gbọ́ sallallahu alaihi wasallam. Tàbí yóò ti nímọ̀ ogun jíjá, ìwọ́n sọ fún Ànábì pé já lọ bẹ̀rún. Tí mo fi ní ká lọ bẹ̀rún ni pé omi tí gbogbo ará Bádìrù yìí mú, access lọ bí omi wọn á lọ blọ́kù ẹ̀mẹ́. Kò sí bèèyàn ti lé lágbára àjà tó ń gbé ọ̀padà gbẹ wọn, àwa láàsì ní géètì. Nígbàtá bá ti lọ dó mẹ́un, àwa la ní kíní, àwa la ní géètì omi nù. Bí wọ́n ti lè wọ́ lágbára tó, nígbàtí ò ń gbẹ bá mú wọn, a kàn máa mú wọn easily ni. Èyí ń ṣẹlẹ̀ lógun Bádìrù. Torí náà, in tí ń sọ in essence ni pé ẹ dákun, ẹjá súnmọ́ àwọn àlùfáà, àwọn àfáà súnnà. Gbogbo àìní respect fáwọn àfáà wọ̀nyí ni gbogbo ẹni tí ò kéwú débì kan fi wọ́n ń pé gbogbo tí wọ́n wí wọn ọ̀sọ́nà ń bẹ, òun lòun gbádìí sí Ànábì yìí táwọn ọ̀gbọ́yé sallallahu alaihi wasallam. Torí náà, ẹni tó jẹ́ ìyà lọ bí eléyìí ni pé gbogbo ránran tá ń gbọ́ lónìí, bàbá tètè ké eléyìí náà, a padà máa gbọ́ pé bí yàn bá lọ jihadu kí oòrùn tó yẹ, òun bídíà ni. Rẹ̀ ni ọba fi lè sọ pé ńgbàtà Ànábì ò ti fi síbi jẹun. Bẹ́ẹ̀ tí à ń pè ní bídíà ó ní ṣárùtù méjì. Albídà ma tarakahu nabiyyu sallallahu alaihi wasallam. Gbogbo ń tà Ànábì ọba ṣe, nǹkan méjì la gbọ́dọ̀ rí ká tó pẹ́ ni ọba ṣe ṣe bídíà. Kí ni nǹkan méjèèjì náà? Intifa'ul mani'i wa wujudul muqtadi. Intifa'ul mani'i wa wujudu al-muqtadi. Wujudul muqtadi ni pé a kíní yìí in tó lè jẹ́ ká Ànábì ó ṣe ń bẹ, Ànábì máa ma filẹ̀. In tó lè jẹ́ kíní, in tó kọlù fún ká Ànábì ó ṣe kíní kó ṣe ń bẹ ń gbà náà, kìí ṣe pẹ́yìn lẹ́sẹ̀sẹ̀ rí lónìí. Fífi ilẹ̀ Ànábì ajẹ́pọ́lọ̀ ní ó ṣe kíní, Ọlọ́run ní ó fi ilẹ̀. Ó yàtọ̀ fún tí ò sí ń tọ́ kọlù fún. Ara àpẹẹrẹ eléyìí táwọn àlùfáà máa fi kalẹ̀ ni pé bí èèyàn bá pẹ̀rún jọ ìdì nísìn tó tún ṣe ká mọ́, ó sì kọ́ mọ́, bídíà ni mọ̀nà. Ní ti torí pé bọ́bá ipò ọlọ́fẹ́ pè àwọn èèyàn ni, Ànábì náà nídìí àti pè èèyàn. Ìgbé kí wọ́n fi gbọ́ ẹlòmí lè gbá, ebi à ń fi ìrun pípé pé èèyàn náà ní ẹjá àwọn èèyàn gbọ́ wọn wá ní hàn. Ànábì tó mọ̀ kọ́ yẹ ká pé èèyàn sírun wákàtí márààrún. Jàmá mélòó ní ó wà wákàtí márùn-ún? Ọwá díjọ́ tó nídìí èèyàn tó pọ̀, Ju wákàtí márààrún lọkọ̀ wá pèrún. Àjẹ́pọ́lọ̀ ní ọmọ pèrún nù. Wujudu al-muqtadi wa intifa'u al-mani. Májẹ̀mú kejì nù. Yá ànábì ò ṣe kíní ìlóòtọ́, àmá tí òjò ṣe ń bẹ, tí òjò ṣe kíní ń bẹ. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú hadithi ya ńlá wa Aisha radiyallahu anha. Ànábì ní lawla anna qawmaka hudatha'u ahdin bi kufrin lahaddamtu al-Ka'ba. Wa Aisha, tí ẹ bá ṣe páwọn èèyàn rẹ̀, àwọn ìjọ rẹ̀, àwọn Kùrẹ́ṣì yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ kó ń bí kúfúrù ní kèfèrí ẹ̀kan lára wọn. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀ kí wọ́n mọ́ sí gbọ́, ìbá wó Kàábà yìí kí n wá tún lẹ́kùn rẹ̀ sí bí Ànábì Ibrahim ti fi kalẹ̀. Òun ló fi jẹ́ pé lẹ́yìn Ànábì àwọn èèyàn padà tún ṣe, torípa Ànábì sọ tí ó jẹ́ kíni, ẹ́ tí ó jẹ́ kíni, tí ó jẹ́ kó wọn ó ṣe. Nígbàtí ó bá sì ti sí nǹkan ẹ̀nì mọ́, àjẹ́ pé èèyàn lè ṣe nù. Ànábì ní wọ́n ṣẹ̀ṣẹ̀ kú nù kúfùrù. Kọmọ àdìgbà wí fún yín, ilé Ọlọ́run ní tó ń kó jígà bò ń, ó sì ní tọ́lọ́run náà ló ń fẹ́ ṣe. Tẹ́mọ̀ bá ń wí fún yín, tá Ànábì sá fún un. Ńgbẹ̀sìn bá ti wá jòkó lára àwọn èèyàn tí ò sẹ́ni tí ó lè wírù yíhun mọ́, a jẹ́ pé yíhun kéyìn ó ṣe èsè bídíà. Torí náà ọ̀rọ̀ bídíà kí tọ́pìkì lẹ́kṣọ̀ wa lónìí, a máa gbọ́dọ̀ máa yà sí ní tìtorí ìgbọ́kúgbọ́, ìwíkúwí tó kún inú apátákì jùlọ nílẹ̀ Yorùbá lónìí. Ilẹ̀ Yorùbá ní pọ́blẹ̀mù ìfẹ́ pọ̀ sí jù kọ́dà gbogbo Nàìjíríà nísìn. Kọ́lọ̀nkọ́ sàmànà wa. Torí náà, in tó fa intadhara hatta idha malat ash-shamsu qama fihim. Ànábì wá ń sọ fún wọn báyìí pé ayyuhan nas, ẹ̀yin èèyàn, la tatamannaw liqa al-adu. Ààrẹ kọ́nù Ànábì máa kọ́ àwọn èèyàn sallallahu alaihi wasallam, kọ́dà bá bá ń lọ ojú ogun. Ànábì ní la tatamannaw liqa al-adu. Ẹ má retí, ẹ má ràn kàn, ẹ má pé ọtí ìjà ti ẹ̀wù ájá, ẹlòmí ọmọ pé àwọn tí ẹ̀ ti fàjẹ̀gbọ́n pẹ́ ọ̀rọ̀ mùsùlùmí kọ́. La tatamannaw liqa'a al-adu. Ọ̀gá ti wá nù ó, bí ẹ̀ bá lọ́gá mi ọjà gbọ́. Àmọ́gá ti wá ní la tatamannaw liqa'a al-adu. Ẹ má ma tàn mọ́, ẹ má ma fẹ́ pé a àti ẹ̀wẹ́ ń ta bàjá. Was'alullaha al-afiya. Kọ́dẹ̀ ma bẹ̀lọ́n kọ́lọ́run ó sàlàáfíà fún yín, ìyẹn ni pé kó gbé fìtínà ìjàngbọ̀n kó gbé jìnà sí yín. A jẹ́ pé gbogbo eléyìí ẹni ó bá gbọ́ yí táwa náà bá lè sọ síta, gbogbo ọ̀rọ̀kọ́rọ̀ tí wọ́n ń sọ nípa Ìsìláàmù yóò túká. Sánàbì tí ó ní wọ́n máa pààyàn ní ó pé la tatamannaw liqa al-adu, torí bí àwọn ẹlòmíì gbọ́ Ìsìláàmù yẹ́ dó lónìí ni pé ẹ̀sìn mùjẹmùjẹ ni. Àmá wa náà àfọwọ́fà wa náà pọ̀ o. Àfọwọ́fà wa mùsùlùmí náà sí kíní ọ̀pọ̀ níbi ìkéwù túkútù. Àmá ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ó rújú òun, la tatamannaw liqa'a al-adu. Èyẹ tàn mọ́, kódé èyẹ bẹ̀lọ́n kí ọlọ́mọ́sá àmá àwọn tá bá jà wá. Was'alullaha al-afiya. Bẹ̀lọ́n kó fún yín lálàáfíà. Ibi láti nínú fíkí wà rin yìí, òun ni pé fil asl, nípìlẹ̀, ma hukmul jihad, kí ni ìdájọ́ ṣẹ̀ríà lórí ọ̀rọ̀ jihad? Ṣé mustahabu ni, wájíbù ni, àbí báwo? Ìyẹn ni pé ṣé ń ta fẹ́ tí è ṣe dandan ni àbí dandan ni jihad? Bọ́ bá jẹ́ dandan, irú dandan wo ni? Pẹ̀lú ẹ̀rí nínú Al-Qur'an al-Karim, nínú súnnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àtọ̀rọ̀ àwọn alfa as-salafu salih. Al-jihadu fil asli fardun, walakinahu fardu kifayatin. Walakinahu fardu kifayatin. Kò sáfà tí ó ní jihadu ìṣe dandan ní gbogbo àfá tí ó jẹ́ àfá ọ̀tọ̀lọ́un àti tànàbí sallallahu alaihi wasallam. Ìpanupọ̀ gbogbo wọn ni pé gbogbo ẹ̀rí ṣẹ̀ríà lọ́fẹ́nu kò lórí pé dandan ní jihadu.
Àmọ́rù dandan wo ni? Torí pé ta bá pè ní fárúdù nù ṣẹ̀ríà, ọ̀nà mélòó ló pín sí? Ọ̀nà méjì: fárúdù àìnín wà fárúdù kìfàyàtì. Dandan kan bẹ tí èyàn báyàn sí ọgbọ̀dọ̀ pé nítorí pé brọ́dá kìíní ti wà ń bẹ́, Ọlọ́run yọ̀ǹde mi, ìwọ náà gbọ́dọ̀ sí kíní, ọgbọ́dọ̀ sí tí ẹ̀. Èyí là ń pè ní fárúdù àìní. Ẹnìkẹ́ pé ẹbáwọn kan ní tí ń ṣe hun. Irú ẹ̀ lọ́rọ̀ as-salat, ìrun kíkí nísìn. Ẹnìkan ọgbọ́dọ̀ pé àdúrà àwọn tí ń kírun ládùúgbò àyà wọn yíò náà tó, ìwọ náà gbọ́dọ̀ kí tí ẹ̀. Àbáwẹ̀ àbígbà yìí náà ti tó, ládúrú àwọn tí ń gbàwẹ̀ nílùú àyà wọn kan kí ọgbà mì kan. Gbogbo àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ tí ṣe tọ́ ní ọmọ wíṣẹ́ lómi ńlá káì. Torí pé fárúgbó àìní, ta bá pè ní fárúgbó àìní, ọmọ ó ṣe, bàbá ó ṣe, ọkọ ó ṣe, kò dí tí kíní, kò dí tí ìyàwó lọ́wọ́. Òun kálukú lọ́lọ́run ó bí pé so ṣe. Àwọn ń pa àwọn fárúgbó kan ní fárúgbó kìfàyà, fárúgbó alkìfàyà. Ìyẹn ni pé dandan ní o, àmọ́ báwọn kan bá ti ṣe tí wọ́n sì kájú ẹ̀, kò ní dandan kí o tún wá pé àfikémi náà ṣe tèmi. Mẹ́rin bá tún ṣe yíò náà, ó ṣe ń tọ́lọ́wọ̀n ọ̀ràn gbé ààrùn tí wọ́n ṣe hun, àfikémi náà bẹ́ wulẹ̀. Bọ́yẹ́ ìta ń pè ní fárúdùl kìfáyà, bẹ́ẹ̀ bá ti rá wọn kan tí wọ́n sì ṣe kíní, tí wọ́n kájú ẹ̀, ìyẹn ni pé tí wọ́n ṣe bọ́lọ̀ ti ní kí wọ́n ṣe. Dandan àwọn ti kú lọ́rùn gbogbo ẹ̀yin tẹ́kù. Ara rú àwọn dandan yìí, ká tó kọ̀rọ̀ jihadu, òun ni sọ̀látù aljanaza, sọ̀látù aljanaza. Kókù mùsùlùmí kan bá kúnbì kan nísìn, àwọn bí mẹ́wàá mélòó àbáwọn 20 ni wọ́n ń gbàdúgbò, àwọn 15 àbáwọn 10 nu wọn sì sáré dìde sí wọ́n wẹ̀ wọ́n kírun sí la, ẹnìkan sì lóhun ní mítìnì, ẹnìkan gbọ́dọ̀ mọ́ sọ fún pé mítìnì ó sì wó lọ́nà à. Sáwọn kan ti àwọn bí mélòó kan wọ́n ti mójútó ọmọ ìyá wọn mùsùlùmí, bóun bá ní mítìnì kó máa ṣe kíní, kó máa lọ, kìí ṣe wọ̀. Torí pé rú dandan àwọn fárúgbó kífàyà, dandan tó yẹ kí báwọn kan bá ti ṣe tí wọ́n sì kájú ẹ̀, dandan àwọn ti kú lọ́rùn kíni gbogbo mùsùlùmí nù. Ní tí ó mú gbogbo wọn jìyà lọ́dọ̀ Ọlọ́run ni pé ká má rẹ̀ nìkan tó dìde nù wọn. Àmọ́ báwọn kan bá ti dìde, ní tá ń pè ní fárúgbó kìfáyà, ó ti tó, kò ní ìdí káwọn yòókù náà dandan pé kí wọ́n wá bẹ̀. Irú ẹ̀ ní aljihad. Irú ẹ̀ ní kíni? Aljihadu fil asli fardu kìfáyà. Ìpìlẹ̀ ìdájọ́ jihadu nínú ṣẹ̀ríà ni pé fardu kìfáyà ni. Bá a bá ti rí dandan ní o, ká máa rìpíjì ẹ̀, kìí ṣe mustahabu o. Àmọ́ dandan pé kìí wá ṣe pé àfi kí gbogbo ọ̀rọ̀ra wa lọ. Bá a bá ti rá àwọn kan tí wọ́n ṣe, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n kájú ẹ̀. Kí lè rí eléyìí? Min al-Qur'ani wa sunna, ìbẹ̀nú al-Qur'ani, ìbẹ̀nú lànà Nábì Muhammad sallallahu alaihi wasallam. Olúwa sọ nínú al-Qur'ani al-Karim pé wa ma kana al-mu'minuna liyanfiru kaffa falawla nafara min kulli firqatin minhum ta'ifa. Olúwa ní kò ṣeéṣe, òun ò sì pé ẹsẹ bẹ́ẹ̀. Liyanfiru kaffa, pé bí gbogbo yín bá jáde lójú ogun kẹtàn tilétilé. Olúwa láàṣẹ lófin bẹ́ẹ̀. Àwọn kan ní wọ́n ó dúó, wọ́n máa mójútó àwọn tí ó yẹ kẹ́ mójútó ń lé, àwọn kan wà ní kíni, wọ́n wà lójú jihadu. Èyí ń jẹ́ ó yé wa pé àṣẹ jihadu fárúgbó kìfàyà. Tọ́rọ bá jẹ́ fárúgbó àìní ni ẹnìkan ò lè dúó ńlé, òun náà gbọdọ̀ lọ bí ọ̀rọ̀ ọ̀run àtàwẹ̀ tá fi ṣàpèjúwe. Ẹ̀rí nínú gbésí ayé, ìtàn gbésí ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ni pé gbogbo ogun tí ó ṣẹlẹ̀ lójú ayé Ànábì sallallahu alaihi wasallam, gbogbo ẹ̀ ká Ànábì lọ sallallahu alaihi wasallam. Ẹ gbọ́ pé Ànábì a máa rán àwọn kan lọ ogun gbà ní, òun ó sì wà ní fil Madina. Tó bá pé fárúdù àìní ni, Ànábì náà ní jòkó sallallahu alaihi wasallam, òun náà jáde pẹ̀lú wọn ni. Ànábì a máa jáde, bó ti jáde ń Bádírù, ní Uhudu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó bá sì dà àwọn àgbà míì, Ànábì ọkàn yàn àwọn kan pé ogun bí báyìí, lámọ́yín lámọ́yín, ẹ̀yin ni ẹ lọ. Torí náà eléyìí lè rí pé ní fil asli, nípìlẹ̀ o, kí ni ìdájọ́ jihadu? Òní fardu. Wa yasiru farda aynin fi arba'i halat.
Wa yasiru fardu ayni fi arba'i halat. Àwọn conditions mẹ́rin kan wá ń bẹ, bọ́kanú ẹ̀ bá ti ṣẹlẹ̀, jihadu ó kú ní fardu kìfáyà, yóò di kíni? Yóò di fardu àìní. Èyí ní ẹjá gbọ́yí dáadáa. Jihadu nípìlẹ̀ fardu kìfáyà. Àmá àwọn circumstances mẹ́rin kan, bí ó bá ti ṣẹlẹ̀ nílùú tiyín, ládùúgbò tiyín, irú jihadu ní kú ní jihadu fardu kìfáyà, ó di kíni? Ó di fardu àìní. Kí làwọn ìṣesí mẹ́rẹ̀ẹ̀rin? Kí làwọn conditions mẹ́rẹ̀ẹ̀rin? Àkọ́kọ́ ni aljihadu fardu àìní liman hadara alqital. Aljihadu fardu àìní liman hadara alqital. Wọ́n ní jihadu dé, fardu kìfáyà sí ni. Ah, ẹnìkan wá jáde ní bismillah, mọ́ lágbára, ọya, ẹn tí ó bá tún pẹ̀lú mi, ọya. Wọ́n wá ń lọ. Ẹmọ̀kẹ́ fardu kìfáyà ni, àbí? Wọ́n wá débi wọn ó ti jà tán. Ìgbà wọn lòun sẹ̀sẹ̀ wá rántí pé ibi wọ́n tẹ̀kú ní fardu kìfáyà náà ní tẹ́lẹ̀, ẹmọ́ jáùsì, èmi ń lọ. Kò gbọ́dọ̀ lọ mọ́. Kò gbọ́dọ̀ sí kíni? Gbogbo ẹni ó bá ti wà lójú ogun, kọjá ogun ní sójú ọ̀nà tọ̀lọ́n, fardu àìní. Òun láyé al-Qur'an al-Karim ń sọ fún wa pé ya ayyuhal ladhina amanu idha laqitumul ladhina kafaru zahfan fala tuwalluhumul adbar, fala tuwalluhumul adbar. Idha laqitumul ladhina kafaru zahfan fala tuwalluhumul adbar. Fala, olúwalẹ̀ gbọ́dọ̀. Àmọ́ kí lolúwa ń bẹ̀rún? Idha laqitum, bẹ̀ bá pàdé, yẹn ni pé tí ẹ̀dójú kíni, ẹ̀dójú ogun. Gbà àwọn èèyàn gbọ́dọ̀ wá máa sọ pé ẹbí wọ́n ní fárúdù kìfáyà ní ọ̀hún fún gbogbo ẹ̀yin tẹ́ wà lójú ogun o. Àbí àti ń jagun bọ̀ láti àárọ̀, látàárọ̀, ọwá dọ̀sán, ẹnìkan wá ní àìgbọ́ ẹyọ̀ǹdè mi. Wọ́n kú ní fárúdù kìfáyà ẹgbẹ́ ẹkù ẹ̀yìn bí 100 bẹ́. Gbogbo ẹni ọba wà ń bi tí lójú ogun, jihadu di kíni, ó di fárúdù àìní fún. Ẹ̀rí nínú al-Qur'an al-Karim, in bẹnu súnà annabi náà sallallahu alaihi wasallam. Annabi ní ijtanibu as-sab'a al-mubiqat, ijtanibu as-sab'a al-mubiqat. Ẹ jìnà sáwọn nǹkan méje tí ma fà parun báyàn, tí ma pa nírun, yẹn ni pé tí fa wàhálà fún yàn lọ́dọ̀ Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ní jẹ́ bẹ́ẹ̀. Nínú àwọn nǹkan méjèèjì tá annabi ká ní kíni? Wat-tawalli yawma az-zahf, kíyàn ọsá lójú ogun, nínú kàbáyìrí ẹ̀ṣẹ̀ yìí. Wat-tawalli yawma az-zahf. Torí náà nínú àwọn ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin tí jihadu ma fi di fardu àìní òun nù. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, idha hasara baladahu al-adu. Idha hasara baladahu al-adu. Mùsùlùmí jòkó jẹ́jẹ́ nínú ìlú wọn, wọ́n ó jí láàárọ̀ kùtùkùtù náà ni wọ́n bá gbọ́ pé àwọn ọ̀tá ló ti wọnú ìlú yìí. Wọ́n ti wá ṣe kí ni, wọ́n wá ka wọn mọ́lé. Ẹnìkan ò gbọ́dọ̀ pé kọ̀kàn mí mọ́. Ẹnìkan ò gbọ́dọ̀ pé kí ni, kọ̀kàn mí, pé fárúdù kìfáyà ní ọ̀hún. Bọ́bá ti dérú lẹ́bù báwọn, jihadu kó ń fárúdù kìfáyà, ó di fárúdù. Ẹ̀rí rẹ̀ náà láyàta kélẹ̀ kan, làkítùm, ẹ pàdé nù. Ìmọ̀ kẹ́yìn ọlọ́ọ̀bá wọn, àbáwọn ni wọ́n wá báyìí. Ńgbọ́ bá sá ti di pé pàdé, mùsùlùmí kan ò gbọ́dọ̀ pé ẹyọ̀ǹdẹ̀ mi, bọ́bá jẹ́ mùsùlùmí gidi. Torí pé nínú kàbáìrí ẹ̀ṣẹ̀ òun ni àtàwálí yawma zahf. Ó di mélòó? Ó di méjì. Alḥálà thalitha, ọ̀nà kẹta tí jihadu fi di fardu aini, idha stanfarahu al-imam. Idha stanfarahu al-imam. Gbogbo gbàtálásẹ̀ mùsùlùmí bá ní lámàyín ó lọ jihadu, kò gbọ́dọ̀ pé ẹ̀rẹ́ lómi ńlẹ̀ ni. Yọ́kàn dàbí ẹ̀rin ni ọ̀rọ̀ ṣẹ̀ríà nù. Mo sì sọ fún yín, jihadu é ṣèjà lásán. Ńjọ wọ́n nà ká sí wọn náà pé bàbá kínní, ọ̀rọ̀ tó délẹ̀ yìí ẹ̀yin lẹ́ lè kó. Sọ pé tí wọ́n náà sọ fún wọn ni pé ẹ̀rẹ́ lómi ńlẹ̀ ni.
Ìtúnmẹ̀ náà nù ọ̀n sá náà nù. Igbe jihadu ta fẹ́ lónìí o, jihadu owó ní o, ẹ̀yin lẹ́sì lówó, ẹmú báyìí wáká ìtún mọ́sálásí gbá èmi nìkan ní. Gbogbo ìgbà tí aláṣẹ mùsùlùmí ta gbàpá aláṣẹ mùsùlùmí ni tó bá rí pé wọ́n ni ìdàstànfàràhú ní gbogbo ọ̀nà jihadu. Jihadun bil mal, jihadun bin nafs, imma jihadu owó, imma jihadu ẹ̀mí, imma jihadu ọ̀rọ̀, imma jihadu pò pé ẹlòpò yìí báyìí ẹ̀fìnrán Ìsìláàmù lọ́wọ́. Ẹnìkan gbọ́dọ̀ pé ẹbẹ́ ẹlọ bá lámọ́ yìí náà. Nígbà wọn bá rí pé wọ́n ni ọ̀yẹ̀kù sí ìdàstànfàràhú ẹ̀rí eléyìí ń bẹnu hadith annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Annabi ni wa idha stunfirtum fanfiru. Wa idha stunfirtum, gbogbo ìgbà tí wọ́n bá ké sí yín pé ọya ọkàn yín, ẹ gbọ́dọ̀ sá. Ẹnìkan ò gbọ́dọ̀ pé ẹ̀rẹ́ lómi ńlẹ̀ ní jihadu ó kú ní fardu kìfáyà yóò di kíni? Idha stanfarahu al-imam. Níbi láti gbọ́ yé pé ta ní péyàn pé wá já jihadu nínú ṣẹ̀ríà là ń wí o. Òun ni al-imam, aláṣẹ mùsùlùmí. Al-imam ń bẹ̀rún túnmẹ̀ ní pé aláṣẹ mùsùlùmí. Ìyẹn ni pé kìí ṣe bá ti dáárú lónìí tí ó ń kálukú kàn ń sọ rẹ̀ di àmírù jihadu. Aláṣẹ mùsùlùmí ló gbọ́dọ̀ rí pé á gbogbo ń tà nẹ́bì ní a ṣe ní àti ṣe ìjà lókùn. Bọ́n bá ti wá dìjà òun, gbogbo ẹni tó bá ti nàka sí pé ìwọ lọ ọgbọ́dọ̀ pé kíni ẹlọ́wẹ́ lómi. Idha stanfarahu al-imam. Ọdún mélòó? Ọdún mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, idha ihtija ilayhi. Idha ihtija ilayhi. Hálà kẹrin. Bí i bá fẹ́ rí tafsilu ń pa rẹ̀ sí tírà Sheikh wa Muhammad ibn Uthaymin rahimahullah, Ash-Sharh al-Mumti' ala Zad al-Mustaqni', wọ́n ṣe tafsilu rẹ̀ bẹ̀ púpọ̀. Kí ni túnmà hálà ẹlẹ́ẹ̀kẹrin ni pé idha ihtija ilayhi. Bí gbogbo àwùjọ mùsùlùmí bá nídìí èèyàn pé ẹ̀yin lẹ mọ̀ kíní yìí ṣe. Lápèjúwe náà àwọn àpèjúwe tí wọ́n mú wá láwọn contemporary àpèjúwe. Nígbà ẹnìkan tí ìlú mùsùlùmí wọ́n tréní rẹ̀, àbóhùn náà ló tréní ààrẹ. Àwọn anírú pléènì ogun báyìí òun nìkan lọ́mọ wà. Wọ́n wá láà nídìí irú ẹ̀ wá ní àmì ọ̀ráyè. Kò gbọ́dọ̀ kóhun ò sí kíní ọ̀rá ìdá tí já ilẹ̀. Bọ́bá pé wọ́n ṣe kíní mùsùlùmí nídìí rẹ̀. Káwá gbéyìn náà sí gbogbo ọ̀nà jihadu o, kìí ṣe jihadu ogun nìkan o. Gbogbo ọjọ́ tí mùsùlùmí bá ní àà nídìí yín o, a nídìí ipò yín, a nídìí owó yín. Èèyàn náà gbọ́dọ̀ wá pé a èése ẹ̀rẹ́ lómi ńlẹ̀ ní ìdá tí já ilẹ̀. Àfẹ́lẹ́ ìtọ́ bá lábòsí nínú nìkan Ìsìláàmù ọgbàbòsí. Ńgbọ̀bá ipá bòsí ni wọ́n fi wá pánú kọ̀ pé ẹlọ́bá ẹlọ́bá. Òun lọ́jọ́ gbọdọ̀ jẹ́ pé aláṣẹ mùsùlùmí òun ní pé àwọn èèyàn pé ẹ wá lọ jihadu. Ẹni tí ó sì já aláṣẹ mùsùlùmí ó ní májẹ̀mú tí pé lára ara ẹni àlàádáàlà kó jẹ́ kíni òjò ń dédé. Torí náà láwọn ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin yìí jihadu máa kú ní kíni, ẹ máa kú ní fárúbú yọ́wà di kíni fárúbú àyìn. Torí náà fa'idha laqaytumuhum, ibi ta ti yà lọ nìyẹn. Fa'idha laqaytumuhum. Ànábì ní ẹ má tàn máa, ẹ má wà kẹ pàdé ọ̀tá o. Àmọ́ bẹ bá pàdé wọn kọ́, fasbiru, ẹni sùúrù. Ìyẹn ni pé ẹ gbọ́dọ̀ ṣe kíni, ẹ gbọ́dọ̀ sá. Ẹ mọ́ràn kan pé ẹ fẹ́ jà, àmọ́ bí wọ́n bá níjà ló kù, mùsùlùmí ò gbọ́dọ̀ ṣe kíni, mùsùlùmí ẹ̀ sá. Fasbiru fa idha laqaytumuhum fasbiru. Wa'lamu anna al-jannata tahta dhilali as-suyuf. Ànábì lára ń tẹ́ fi ní sùúrù sallallahu alaihi wasallam, òun ni pé aljanna tẹ́ ń wá kí tẹ́ ń bẹ lọ́hun rẹ̀ lọ́sàn lóru ni. Ẹ mọ̀pá bẹ́ bògì ìdà lọ́wà, ìdà jihadu. Yẹn ni pé nú ọ̀nà tí mú ní tètè wà lìjánná, òwe tá Ànábì panu inú ọ̀nà téèyàn fi lè tètè wà lìjánná tààrà, kọ́dà bí sẹ́ rẹ̀ ò tó sẹ́ ọmọ àlìjánná tẹ́lẹ̀, òun ní kíni? Òun ní kó lọ jihadu fi sabilillah.
Wa'lamu anna aljanna tahta dhilali as-suyuf. Ànábì ń sọ ilé sallallahu alaihi wasallam fi ba'di ayyamihi allati laqiya fiha al-adu. Ìyẹn ni pé lójú ogun gan ni wọ́n wà. Lẹ́yìn eléyìí ara ẹ̀kọ́nù Ànábì wa ńgbà tó kìlọ̀ fún wọn tán, ńgbòmí Ànábì ó kìlọ̀ tí ó gùn jù báyìí lọ. Kí l'Ànábì wá ṣe lẹ́yìn eléyìí sallallahu alaihi wasallam? Ànábì wá bẹ̀ lọ́hùn. Ìyẹn ni pé mùsùlùmí gbójú lé pé àá ìbí a ní nǹkan ìjàdé yìí, ìbí a pọ̀dé yìí. Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ ẹ̀. Lẹ́yìn tá Ànábì ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó ní ẹbí Àìsá o, àìṣe báyìí o, ọwá kú pé kíni agbára lágbára wá o, ìwọ Ọlọ́run lágbára lé o. Ànábì wá bẹ̀ lọ́hùn. Kí làdúrà tá Ànábì ń ṣe ń jọ náà? Allahumma munzil al-kitab wa mujriya as-sahab wa hazim al-ahzab ahzimhum wansurna alayhim. Ànábì ń kí Ọlọ́run pẹ̀lú àwọn oríkì tó wù Ọlọ́run. Ọlọ́run fẹ́ ká máa fi tóhun ṣe tí ó ti Al-Imam Ibn Daqiq al-Eid ní inú àǹfààní tàgbọ̀yé ń bí àdúrà yìí tí wọ́n náà lè máa lò bọ́bá fẹ́ bẹ lọ́hùn. Ó ní pé kó tó tọrọ tó ń wá nísìn, rántí tọ́lọ́run ti ṣe fún ọ tẹ́lẹ̀. Kọ wá kọ́kọ́ fi yíhun kí kó kí Ọlọ́run pé ìwọ Ọlọ́run tó ṣe nǹkan báyìí. Ẹ̀wọ̀n tá Ànábì ń wí sallallahu alaihi wasallam, Allahumma, ìwọ Olúwa ọba, munzil alkitab, wọ́n tó sọ Alkùránì kalẹ̀ fún wa tó fi ṣàánú wa, wa mujri as-sahab, wọ́n tó ń rọ̀jò fún wa gbogbo gbàtà bá láfójò ló ń fún wa, wa hazim al-ahzab, gbogbo àwọn tí yóò pète pèrò tí wọ́n pawọ́pọ̀ lé wa lórí, ìwọ ló ṣẹ́gun gbogbo wọn. Gbogbo tí Ọlọ́run ti ṣe fún ọ, máa ṣe kíni? Kọ́kọ́ rántí rẹ̀. Ọlọ́run ò gbàgbé, àmọ́ fẹ́ kó fi kìhun wọn ni tá Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ sallallahu alaihi wasallam. Lẹ́yìn yíò l'Ànábì ṣe wá ní àzímù àwọn tó tún pawọ́pọ̀ lé wa lórí lónìí iná, Olúwa bá wa borí wọn, bá wa ṣẹ́gun wọn, wansurna alayhim, kó sì ràn wá lọ́wọ́ lé wọn lórí. Eléyìí ni hadithu Abdullahi ibn Abi Awfa radiyallahu ta'ala anhu. Mọ̀rọ̀kórí ẹ̀ náà láàfẹ́ dámidó lónìí insha Allahu ta'ala. Lórí ọ̀rọ̀ aljihadu náà látún kọ̀tínú ẹjọ́ mẹ́jọ ọlọ́wọ́ jẹ́ àjúgbà náà. هذا والله أعلم، وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Bóyá béèrè kan àbí méjì.
Number one. One, two, three, four.
Ọ̀tọ́ bá méjì péré, méjì péré.
One, two.
Salamu. But sáwọn obìnrin bá ní ìbéèrè wí fún wọn. Àwọn náà kọ̀ tí wọ́n náà.
Ẹ dákun, ìbéèrè mi ni pé ọ̀rọ̀ kan ní ó ń lọ ní àárín ìlú nísìnyí. Òun náà ní ọ̀rọ̀ nípa fọ́tò yíyà.
In summary, in summary.
Wọ́n ṣẹlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan náà, àwọn kí wọ́n sọ pé fọ́tò pé ìdájọ́ rẹ̀ pé kúfùrù ni. Tí wọ́n sì post kí ní Facebook, lórí WhatsApp nǹkan kan, wọ́n post ẹ̀ káàkiri lọ́wọ́ ìṣẹ̀lẹ̀. Àwọn èèyàn wá sọ̀rọ̀ pé àwọn alùsùn náà ń pè ní kúfùrù ní ìlú fẹ́ béèrè.
Àwọn alùsúnnà bí ta ni? No, bí ta ni? Wọ́n dákọ alùsúnnà ẹyọ kan tó ní bẹ́yàn bá ti ya fọ́tò di kèfèrí. Àbáwọn tí ń pera wọn ní alùsúnnà, wa sunnatu minhum bari'a. Tó pé kò sí ń tọ́kan súnnà ní ọ̀rọ̀ wọn, àwọn ní ọmọ sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn. Èmi ọmọ ó, bọ́yẹ́ bá mẹ́ afá alùsúnnà kan, ẹ̀yin náà wí nísìn, tó ní bẹ́yàn bá ti ya fọ́tò, ó ti di kíní? Ó ti di kèfèrí. Ala kulli hal, ọ̀rọ̀ nípa fọ́tò, ọ̀rọ̀ tí ó gùn ní bọ̀ tí ń sọ sọ́márì fún yín, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ àyè. Kò sí iyèméjì ń bí pé àdíthì Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní tó ju àdíthì kan lọ. Kullu musawwirin fin nar, ashaddu an-nasi 'adhaban yawm al-qiyamah al-musawwirun, àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Wípé àwọn tí ìjà wọn pọ̀ jù lálìkìyàmà, àwọn ní kíni? Àwọn ní al-musawwirun. Al-ishkalu ń bí ní pé kí ni al-musawwirun? Torí Lárúbáwá l'Ànábì sọ, sallallahu alaihi wasallam. As-sura, kí ni jẹ́ kíni? Kí ni jẹ́ súra? Ibi tí ìyapẹ̀ ẹnu wà láàrin àwọn onímọ̀ nù. Àmẹ́mẹ́ ò rí onímọ̀ alùsúnnà kan sẹ́ tó ní bí yẹn bá ti ya fọ́tò ó di kíni?
Ó di kèfèrí. Kákọ́ yọ̀ yóò kó. But asúra in tá ń pè ní súra lédè Lárúbáwá, kọ́dà bẹ́yàn bá gbé dictionary òyìnbó lónìí náà àbọ̀ gbé ti Yorùbá, ó rí pé túnmọ̀ tí ó mú wá yóò tó mẹ́rin. Nínú mẹ́rẹ̀ẹ̀rin yìí, ó rí ń bẹ̀ tó ṣe pé ní gbogbo ní mímọ̀ lọ́panukọ̀ pé àà súra eléyìí ká Nábì ń wí sallallahu alayhi wa sallam. Ó di mélòó? Ó di méjì. Ó sì rí inú ìtumọ̀ mẹ́rẹ̀ẹ̀rin àbí jù bẹ́ẹ̀ lọ yìí tí a gbogbo alfa àpanupọ̀ pé irú súra yìí òun ní kíni? Òun lànẹ́bì. Ọ wà rí láàrin méjèèjì sílé yìí ń bẹ nú ìta nẹ́bì wí àbí kò sí kíni? Àbí ò sí ń bẹ. Bọ́rọ̀ súra ti rí kòkòrò. Kí ni súra tí ẹnìkan àfi bọ́bá irú àwọn wíkú yìí tún ti wí o, tẹ́nìkan náà àfáàlù súnà ká àtẹ́jí ò súnà gan ò pé irú súra tá nẹ́bì ń wí kọ́ yìí. Bí lárúbáwọ́ bá ní kọ́dà lè bó náà photocopy, photo kí ni lárúbáwọ́ pé? Photostatic, bóyá ìtọ́ pọ̀tẹ́yìn ń pè ní photostat àbí súra náà Lárúbáwá ń pè. Ní ẹ̀bá ní ẹ̀bí Lárúbáwá bá sọ fún ọ pé mú photocopy wá, yóò ní kó mú kíni wá? Mú kíni wá? Ẹsẹ̀ tí ń lọ lẹ́nu yìí. Bóyá ti gbọ́ fátíwá kan tí súra náà lárúbáwó ni gbogbo ẹ̀yin tẹ́ ń wá admission sílẹ̀ Lárúbáwá, kí ni wọ́n ní ẹmú wá? Ìbàbí ẹsẹ̀ ìgbà tẹ́ mọ́mọ́. Kò sẹ́nì kò yí wọn ò síyè méjì pé súra ní lóòótọ́. Ẹni tí ń sin yaru súra yìí kí la pè? Ẹni tí ń ṣe photocopy kí la pè? Musawwiru náà ni. Sírù rẹ̀ lànẹ́bí ní ashaddu an-nasi adhaban yawmal Qiyamah al-musawwirun? Láà, irú rẹ̀ kọ́. Èyí wọn ò rújú. Kò sí kíni? Bẹ́ẹ̀ kí lòun náà? Súra. Ẹni tí ń sì ń yà kíni? Àwọn tí ń yà kíni wọ́n? Ẹ́ musawwirun. Tọ́yì. Nídàkejì, èyí tí ò síyè méjì ń bí pé ń tà nẹ́bí ń wí gan ni. Òun làwọn tí ń ya ère. Àbáwọn kí ni wọ́n ń pè wọ́n? Fine art. Wọ́n á gbẹ́ imú, gbẹ́ gbẹ́ mọ́ lè ya yín bẹ́ ti dúó yìí. Gbogbo mùsùlùmí tó bá sì kú ń bẹ́ lọ kú ń bẹ́ o. Èyí wọn ò síyè méjì, àtẹ̀mọ́ àti ẹfọ̀dà yá àti kíní. Èyí wọn náà ò síyè méjì, gbogbo àdífì làwọn afá àkópọ̀ fún àkójọpọ̀. Pé gbogbo bí tá nẹ́bì ti sọ, ọ apply sí wele. Ọ wá kú láàrin méjèèjì, súra tẹlifíṣàn, súra kámẹ́rà, kí tó ní? Kámẹ́rà orí fóònù náà. Àwọn eléyìí ń bẹ́yìnà ǹjẹ́ ń bẹ nínú tà nẹ́bì wí, àbí kò sí kíni? Àbí kò sí nínú ẹ̀. Wa hadha al-khilaf qadim. Khilafu yìí kìí ṣe pé ní 2015 yìí lọ bẹ̀rẹ̀. Nígbà tọ́rọ̀ bá ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ tí wà lákàn mọ́, yọ àwà mú kankan bígbà tó pé ní àwọn kan ò tí rí kọjá rẹ̀ rí. Sheikhuna Ibn Baz rahimahullahu ta'ala, tí bàbá Ibn Baz fi kú láyé, ẹ lè rí wọn lórí tẹlifíṣàn àfi bí wọ́n bá wí àwọn ibi tí wọ́n ò ti mà. Wọn ní lọ stúdíò kọ́dà fún wọn láwọn fẹ́ ṣe wáàsí. Pé àwọn gbà pé nínú súra tí ọkọ̀ dá òun náà ní kíni. Àmọ́ bàbá ọ̀yanu pé ní ọba lórí tẹlifíṣàn di kèfèrí o, ọ̀rọ̀kọ̀rọ̀ lè yí wọn o. Òun ló jẹ́ pé ẹni tó gbapò lẹ́yìn wọn, Mufti Saudi tòní, ẹ rí wọn lórí tẹlifíṣàn. Wọ́n ń ṣe fatiwa lórí tẹlifíṣàn, àwọn èèyàn fóònù alal hawa. Wọn ò sì torí ẹ̀ bú bàbá Bin Baz pé ọ̀rọ̀kọ̀rọ̀ ní sọ. Bàbá Bin Baz náà kàfàrà wọn gbé ìwọ tó ń lórí tẹlifíṣàn yìí. Torí gbogbo báwa ti ń ṣe ọ̀rọ̀ dáwà yìí bẹ́ẹ̀ kó rí. Wàláhì bẹ́ẹ̀ kó rí. Ìfẹ́ inú ń dààmú ọ̀pọ̀lọpọ̀, àìkéwú tó ń dààmú ẹlòmíì, àìlẹ́kọ̀ọ́ àti kéèké ń dààmú ẹlòmíì. Torí náà, bẹ́ẹ̀ náà ni súra àti kíni, súra àti kámẹ́rà. Khilafun qadim. Sheikh Ibn Uthaymeen rahimahullahu ta'ala, àwọn wà náà àwọn tí wọ́n rí pé ní súra àti kámẹ́rà yóò wọnú tá nẹ́bì wọ́n lé wọ́n ní torí pa nẹ́bì ní gbogbo ẹni ó bá ya àwòrán, Olúwa ó ní kó fẹ̀mí sí la.
Pé sọ́bọ́ fẹ́ dárú ẹ̀dá tèmi náà dání, a jẹ́ pé kọ̀ jẹ́ pé ẹ̀dá tọ́lọ̀ ń dá ló ṣe kíní ẹ́ òun lọ yá ọya nǹkan míì ni. Ala kulli hal, mo ti lọ́rọ̀ tí ó gùn ni torí márùn tẹ́ gbọ́ tó farú béèrè ló fi ẹ̀ká ṣe tafsiru. Nígbà bá dípá bá tó ń kàfàrà ara wa lórí ọ̀fi kámẹ́rà ya àbí ẹ̀ká wà sí yín sínú fídíò. Ọlọ́run ṣàánú wa o. But ìmọ̀ràn tèmi tí mo máa fáwọn èèyàn, hadha hukmu shar' tó hàn sí mi nínú ìdájọ́ ṣẹ̀ríà ni mo analyze fún yín. Ànábì tí wá kọ́ wa sallallahu alaihi wasallam pé àwọn tó bá rújú tẹ́ bọ́yá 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 lọ́rọ̀ fọ́tò kámẹ́rà, bọ́yá bọ́yá lọ́rọ̀ fọ́tò kíni, tẹlifíṣàn. Ànábì wá ní faman ittaqa shubuhat faqad istabra'a lidinihi. Bọ́ bá kápá rẹ̀ pé mi ò ní hàn lórí TV rẹ̀ làǹbà bá sì sí ìsì nígbà wọn fi kámẹ́rà yà mí. Fahadha huwa al-afdal, lọ́wọ́ asílámù fún ọ. Àmìyàn wá pẹ́ ni tó bá rí nǹkan míì tí wò rí òun kọ wá ló ń bídíà ní àbí kèfèrí ni. Òun ni mo fi fàpèjúwe ńláńlá lélẹ̀ fún yín. Mufti tòní àti mufti tànán Saudi, bàbá Bumbasi là méjèèjì, Sheikh Abdulaziz náà là méjèèjì ń jẹ́. Wọ́n ní khìláàfò lórí irú ọ̀rọ̀ yìí, ẹnìkan nú ò torí ẹ̀ pé ọ̀rọ̀ kọ̀rọ̀ ní sọ, torí pé àwọn mahallu ijtihadi ń bẹ. Èyí tí ò rújú nù, kò sẹ́nìkan náà àfọ́n súnnà kan tí ó pé èrè àbáfọwọ́yà àbí kíní pé yíò náà sínú tánà, torí pé rú tà nẹ́bí rí gan-an sallallahu alaihi wasallam. Kò sí sẹ́ni tí ó pé bọ́ bá ti ṣe photocopy mọ́ wọná lọ pé súrà lànẹ́bí pé, torí tẹ́lòmí ń wí lẹ́nu pé súrà ní súrà, súrà lànẹ́bí pé. Ẹni ó ṣe photocopy kí ní Lárúbáwá ń pè? Òun náà máa wọná? Kò rí bẹ́ẹ̀. Àmọ́ àwọn èyí tí a lè pè ní grey areas bí àṣà àwọn ilé ìbò, ẹni ó bá kápa pé èmi ò rí ń tọ́fẹ́ tì mí débẹ̀, ìníbọ̀ rúra kan. Kọ́dà ìní wá admission débẹ̀ lé wọ́n ní ya ìsì ní gba láìsẹ́sì lè wọ́n ní lọ mú máwùlẹ̀ ya. Èyí ń wà asìlámù fún ọ. Àkànrí ò ní máa ṣe ròyìnròyìn. Àmẹ́yìn wọ̀ wá pẹ́ ni tó ń bá rí nǹkan míì tó ipá àwọn àfáà tí èso ń fẹ́ ẹnu náà lọ tẹ̀lé. Àwa sọ ọdọ̀ ń bí jẹ́ àdúrò ìjẹjẹ wí pé kúfúrú ọ̀rọ̀kọ̀rọ̀ lẹ́yìn wọ̀. Tó yé? Hadha wallahu a'lam wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi. Ẹ gbogbo wọn wá lọ bí bá ń pè Aisha náà.
Okay. Doctor mo rí nìyẹn.